Dúró ṣe létí òkun?
Gbọ̀ngàn ẹ sẹ́rí ẹ, mo dúró de ẹja ni, ẹja.
Ẹja wo nìyẹn?
Ẹ̀yin ọ̀ka Bíbélì, ẹ mọ ẹja tó báyìí tó gbé jóná, tó gbé lọ ibi tọ́lọ́run tí ọ̀fẹ́ lọ, tó tẹ́jà ń fi gbé mi, tó fi lọ pọ̀ sí ìlú tí ọ̀fẹ́ lọ. Ẹja ni mo dúró de.
Bó ló wá gbé yín lọ?
Sẹ́mi?
Ẹ.
Ẹ mọ Rúkà èbó Ìyá Àbàdàn àti Bọ́sẹ̀ Akínọlá àti Ìyá Mistura no network. Sẹ́mi pé gbogbo wa jọ sọ pé àjọ travel out, wọn wàá mú mi lọ, wọ́n wá dá lọ. Mo sì gbọ́ pé 1 1 million ní ọ̀nà tí wọ́n fi travel out. Èmi àti olókun wa jọ sọ, olókun wa ní kí n mú 350 wá, wípé òun ọba mi wẹ́ni tí ó gbé mi lọ. Mo wá ti kó 350 fún olókun ìsìn ni mo àtàjẹta mo ti dà sínú òkun, omi ti gbé lọ. Wá ní kí n dúró bí pé ẹja tó gbé jóná ń bọ̀ wá gbé mi, pẹ́ja ní ọlọ́jà mi sí ìlú tí wọ́n wà, ní country tí wọ́n wà ni mo fi wá dúró dẹja.
Ọlọ́run ó jẹ́ ẹ̀rí.
Ẹgbẹ́ mọ́sọ̀ fẹ́ nìkankan o, mo fẹ́ bá wọn lójijì ni o.